Àfojúsùn ayé tó rẹwà.
A kí yín, ẹ káàbọ̀ padà, gbogbo alára wa níbi gbogbo tí ẹ ti ń láǹfààní àti máa wòran ètò Gbàgede Ìlú káàkiri àgbáyé, níbi tí ọwọ́jà ìkànnì yìí ẹni tí ń tàn dé lábẹ́ ọ̀run. Àjọṣepọ̀ tí ń bẹ láàrin wò ní bàjẹ́ o. Abala ọ̀rọ̀ tó kẹyìn aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n iná ni akánlù yìí, níbi tá a ti ń gbàlejò àwọn alámìtọ́ lórí ètò Gbàgede Ìlú. Ó dáa, ọmọ Balógun ó ti lọ́ọ́ ké sí àlejò wa wọlé agbára. Àlejò tá a gbé wá lónìí, lámìtọ́ ìlú ni wọ́n. Tá a máa ń sọ nípa àwọn adarí ìgbàlódé tí wọ́n sì máa ń ti ń lọ láwùjọ. Yorùbá wípé ajá ìwòyí ló mọ ehoro ìwòyí tó máa lé. Ìdí tá a fi lọ ké sí àlejò wa lónìí rèé o, torí pé gbogbo ohun tí ń lọ láwùjọ wa, wọ́n sì ó yé wọn dáadáa, wọ́n sì wà ní ojú ọpọ́n. Gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ̀ náà gan ọ̀rùn ọ̀dà ẹ̀ mọ́ náà gan ọ̀rùn. Honorable Olúwaṣèyíbòmí Akíndéòṣe ni agbéwá lónìí, tí gbogbo àwọn èèyàn ń pè ní Cicero. Alága ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Oǹdó ni wọ́n nígbà kan, wọ́n sì tuntun jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ Oǹdó. Àwọn ló wà pẹ̀lú wa lórí ètò Gbàgede Ìlú lónìí. Ó dà, ẹ jẹ́ máa ṣàfihàn àlejò wa. Àlejò wa, a kí yín, ẹ káàbọ̀ sórí ètò lónìí o.
Ẹ máa ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, olóòtú.
Ẹ kú déédéé wò yìí. Ẹ bá kí gbogbo ará ilé tó ti ń fojú sọ́nà.
A kí yín o, ẹ kú faradà. Ebenezer Obey sọ pé Nàìjíríà ṣì máa dùn.
Ló sọ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ohun tá a ó ṣe tí yóò fi dùn, ẹ má jẹ́ á gbàgbé. Ẹ jẹ́ ká dìbò wa bó ṣe yẹ, ká má fi owó gba ọjọ́ iwájú àwọn ọmọ wa sọnù. Ẹ dìbò fẹ́ni tí ọkàn yín bá mú.
Ẹ ṣe, ojú òní tì yín. Gbogbo ẹ̀yin èèyàn, àlejò wa náà lẹ ti rójú wọn, ọmọ Balógun.
Ọba ìlú kan, inú mi ṣe dùn pẹ̀lú àlejò tí a gbé wá lónìí, torí Yorùbá bọ̀, wọ́n ní ajá àwòyí ló mọ ehoro wọ́n lè bá wa yànnàná àwọn ọ̀rọ̀ tí ó ń lọ lórílẹ̀‐èdè yìí.
Ehoro ìwòyí Gbogbo ẹ̀yin èèyàn lú ní kókó la fẹ́ pẹ̀kẹ́lù lónìí, tó kan ẹ̀yin èèyàn tí ń wò wá, tó sì kan àwa tí à ń ṣètò náà, tó tún kan àlejò wa tó wá sórí ètò lónìí, tó kan ọkùnrin, tó kan obìnrin, tó kan ọmọdé àti àgbà tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ọmọ orílẹ̀‐èdè tí ń bẹ nílẹ̀ yìí àtàwọn tí ń bẹ lẹ́yìn odi. Kí ni kókó tó kàn wá tá a fẹ́ pẹ̀kẹ́lù lónìí? Ètò òṣèlú fún ọdún 2023 lórílẹ̀‐èdè Nàìjíríà ní kókó tá a fẹ́ pẹ̀kẹ́lù lónìí. Onírúurú àwọn ọ̀rọ̀ ló ti ń jẹyọ lórí ètò ìdìbò ọdún tí ń bọ̀ àti ètò òṣèlú. Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ mọ̀ pé láti ọdún 1999 ní ìjọba alágbádá tó jẹ́ tiwantiwa tí wọ́n ti gorí àpèrè ìjọba lẹ̀ yìí, méní méjì ẹ̀ta dórí mẹ́wàá, yóò ti pé ọdún 22 báyìí tí ìjọba alágbádá tó ti gorí àléfà lẹ̀ yìí. Ṣùgbọ́n bí gbogbo nǹkan ti ń rí látìgbà náà, bí ìgbà tá a bá ń fi ìjọba kan yin ìjọba míì lórílẹ̀‐èdè yìí ni látọdún 1999 ọ̀hún. Ìjọba oníka kíkanjú ko láyé ológun, bí wọ́n lọ sùn tìbọ́ntìbọ́n ní, bí wọ́n lọ tọ̀ tìbọ́ntìbọ́n ní, bíbínú wọn tìbọ́ntìbọ́n ní, ìdùnnú wọn tìbọ́ntìbọ́n ní, ẹ̀rín wọn tìbọ́ntìbọ́n ní, tí gbogbo ìlú ké pé àwọn ò fẹ́ wọn lórí àlééfà mọ́, tí ìjọba alágbádá tó sì gorí àpèrè. Látìgbà náà ni ètò òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà rí bó ti rí lónìí. Àwọn eléyìnbó ń pe kinní kan ní political dispensation. Political dispensation míì ni a fẹ́ wọ̀ lọ́dún 2023 tá a ṣètò ìdìbò sáà ìṣèlú míì nílẹ̀ yìí. Láfi wá lọ́ọ́ ké sí àlejò wa ká wá fi ojú sùnùkùn wo ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà fọdún 2023. Àlejò wa, lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀.
Ẹ ṣé gan, ẹ ṣeun.
Kókó tá a pẹ̀kẹ́lù lónìí nínú àlẹ́ ti gbọ́n. Ẹ fẹ́ kẹ́ bá a fojú sùnùkùn kẹ́ ẹ fi wọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí.
Ọ̀rọ̀ pọ̀, ṣùgbọ́n a sọ bí Ọlọ́run ti fi òye yé wa. A ò dẹ̀ ní parọ́, torí ẹ̀yin aráalé olùwòran, ẹ mọ eléyìí tó bá jẹ́ irọ́ nǹkan tá a fẹ́ sọ.
Látìgbà tí a ti gba òmìnira, ó lé ní ọdún 62.
60.
Ńgbà tá a bá máa dìbò ọdún tó ń bọ̀, á ti pé 63. Tí a bá bímọ, ọmọ tá a bí nígbà yẹn bí irú àwa wọ̀nyí, ẹ mọ̀ pé a ṣe ní láàánú tí àwọn nǹkan tí ó yẹ kí òbí wa rò pé ó yẹ ká ti ní tá a báyìí tí ì ní. Bẹ́ẹ̀ lọ́rọ̀ Nàìjíríà ṣe rí. Àwọn tá a dẹ̀ jíjọ bí, tá a jíjọ gba òmìnira ńgbà yẹn, àwọn tó tún gba òmìnira lẹ́yìn wa, wọ́n ti mókè. Ohun tí ò dẹ̀ jẹ́ kí Nàìjíríà rójú ráyè bẹ́ẹ̀ láti dàbí dọ́gba pẹ̀lú àwọn tí wọ́n gba òmìnira lásìkò ní, òun ni pé ọ̀jẹ̀lú ó pọ̀ ju òṣèlú. Àwọn òṣèlú ló bá wa gba òmìnira, àwọn Herbert Macaulay, àwọn Awólọ́wọ̀, Ọbáfẹ́mi Awólọ́wọ̀, àwọn Azikiwe, àwọn Ahmadu Bello àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn Waziri nígbà tí wọ́n òṣèlú ni wọ́n ní àfẹ́ òṣèlú bó bá ọpá ní politics without bitterness. Ṣùgbọ́n tá a bá tún fojú inú wò, a rí i pé ọ̀nà méjì ni àwọn ẹgbẹ́ pín sí. Àwọn oníkakí oníbọn, ẹgbẹ́ kan nìyẹn. Ẹ rántí pé ó ní iye ìgbà tán ti gba ìjọba.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé ẹni tó wà lórí oyè báyìí, tó wà lórí àlééfà, òun ló gbàjọba lọ́wọ́ Ṣàgàrí.
Nígbà tó fi kọ́kọ́ ṣe é.
Lọ́dún 1970, ọdún 1983 kọ́hún.
Nígbà yẹn. Bẹ́ẹ̀ ni. Ẹ wo, nǹkan ti wọ́ láti ìgbà tí àwọn ológun ti wọnú ayé Nàìjíríà. Nígbà tí ẹ já padà sẹ́yìn díẹ̀, nígbà tí a gba òmìnira, tí àwọn alágbádá ṣèjọba, wọ́n ṣèjọba regions, wọ́n ní constitution, ìwé òfin tó jẹ́ pé nígbà yẹn Western Region ń ṣe, ó ní àwọn agbára nǹkan kan tó lè jẹ́ pé kán máa develop pẹ̀lú ohun àlùmọ́nì tó wà ní area wọn. Bẹ́ẹ̀ ni Eastern Region, bẹ́ẹ̀ ni Northern Region, wọ́n ní ẹ̀pà, wọ́n ní ẹ̀gbọ̀n òwú lọ́hùn tó fi ń hun aṣọ. Bẹ́ẹ̀ ni ní East, wọ́n ní ọ̀pẹ àti charcoal tó wà lẹ́nugun. Ní ọ̀dọ̀ wa ní ilẹ̀ Yorùbá káàárọ̀ òjìrè, wọ́n ní kòkó àti ohun gbogbo. Tẹ́ ẹ bá wá fojú nu, ẹ rí i pé àwọn àlùmọ́nì tó wà ní agbègbè wa ń gbà yẹn la fi ń Ṣọlá, tá a fi ń ṣe development tó wà, ìdàgbàsókè yẹn. Ẹ wá wò ó nísìnyí, kò sí nǹkan kan lẹ́yìn ìgbà tá a ti ní epo tó jẹ́ pé a tún tẹ̀lé ní àwọn kìíní yẹn. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní àwọn ìpele méjì ni. Àwọn ológun wọ́n gbàjọba, wọ́n ní àwọn alágbádá ò ṣe dáadáa, pé hospital wa ti di mere clinic, ọ̀nà wa ò dáa, ó ti ní potholes, àwọn iléèwé wa, wọ́n sọ gbogbo ẹ̀, wọ́n ní jẹgúdújẹrá dẹ̀ wá pọ̀. Ṣùgbọ́n láti ìgbà tí àwọn ológun ti ń gbàjọba, jẹgúdújẹrá yẹn ó wá ní technology nú.
Ọlọ́gbọ́n gbàlódé.
Ó jinlẹ̀ sí.
Bẹ́ẹ̀ ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibi tá a bá dé. Ó wá di pé àwọn tó jà fún wa lẹ́lẹ́ẹ̀kejì, wọ́n lé àwọn ológun lọ. Ẹ rántí pé àwọn ológun náà ló sọ pé kí parties méjì wà, SDP, NRC ńgbà yẹn, Babangida. Àwọn náà ló tún bètò jẹ́ ńgbà tí Abiola tó gun àlè, tí wọ́n jẹ́ kó gun àléfà lẹ́yìn ìgbà tó jáwé olúborí.
Tó jáwé olúborí.
Ipa tí àwọn ológun ń kó láti da ọjọ́ iwájú Nàìjíríà rú ó pọ̀ gan. Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé wọ́n ṣe ìpalẹ̀ kínní wọ̀nyí, ǹjẹ́ wọ́n láwọn tó tẹ̀lé wọn tó jẹ́ pé wọ́n lè tún kínní wọ̀nyẹn ṣe? Àwọn bíi bàbá Ajáṣin, Bọ́lá Ìgè, Ambrose Alli. Tẹ́ ẹ bá padà sí àyè ìgbà yẹn, ẹ rí i pé wọ́n dá yunifásitì sílẹ̀. Owó yunifásitì yẹn ò dẹ̀ pọ̀. Wọ́n develop, wọ́n kọ́ industries. Ẹ rántí pé nígbà ayé Awólọ́wọ̀, ìpele mẹ́rin níṣẹ́ tó ní kan ṣe: education, health, rural development àti gainful employment. Wọ́n tẹ̀léra ni, kò sí àwọn mẹ́rẹ̀ẹ̀rin gbúdọ̀ ṣiṣẹ́ papọ̀ ní. Tẹ́ bá ti lẹ́kọ̀ọ́, Ó di dandan pé kẹ́ ẹ wáṣẹ́ ṣe. Tẹ́ ẹ bá dẹ̀ wà ní ìgbèríko, ibi tó jẹ́ pé ẹ ti ń ṣiṣẹ́ ọ̀gbìn, àwọn ohun amáyédẹrùn ó gbúdọ̀ wà ń bẹ̀. Bàbá Awólọ́wọ̀ dẹ̀ ṣe, ó kọ́ léèwé fún àwọn èèyàn níbẹ̀ pé ẹ̀yin ọmọ àgbẹ̀, iléèwé nìyí.
Nínú oko.
Bẹ́ẹ̀ ni, àwa ní alẹ́ experience ti bàbá Ajáṣin nígbà tó ṣí gbogbo àwọn secondary schools nígbà yẹn nínú àwọn abúlé wọn. Ó ní èèyàn gbúdọ̀ rin wákàtí bíi 2 kan kó tó lè rí ilé ẹ̀kọ́ secondary.
Sùkúù tí ó lọ.
Wọ́n ṣe, ṣùgbọ́n àwọn tó tún tẹ̀lé wọn, ǹjẹ́ wọ́n tẹ̀lé ìlànà yẹn? So ohun tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yìí, òṣèlú ọ̀jẹ̀lú ti pọ̀ jù, àwọn òṣèlú ò pọ̀ mọ́. Epo tá à ń rí nísàlẹ̀ Niger Delta, ó ti di nǹkan tí gbogbo èèyàn lọ ń jí. Owó yẹn ò jẹ́ ká ní ìrònú tó jinlẹ̀. Kò sí ideology mọ́, kò sọ́wọ́n philosophers mọ́. Ẹ wò ó nísìnyí, ẹ̀rù máa ń bà mí nígbà tí mo bá jáde ní irú Àkúrẹ́ yẹn tàbí tẹ́ ẹ wo àwọn ọmọléèwé tán jáde láago 2.
Láago 2 ọ̀sán.
Ẹ rí wọn, wọ́n pọ̀ bí iṣu.
Àfi bí eṣú.
Ṣùgbọ́n ǹjẹ́ àwọn gómìnà, àwọn olórí òṣèlú, ǹjẹ́ wọ́n ń ronú nípa ọjọ́ iwájú àwọn ọmọ wọ̀nyí? Torí bàbá Awólọ́wọ̀ ń ronú nípa ọjọ́ iwájú àwọn, bó ṣe ń kọ́ iléèwé, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń kọ́ hospital, ló ń kọ́ ilé iṣẹ́ tí àwọn èèyàn ti lè ṣiṣẹ́. Ilé iṣẹ́ mélòó ló wà ní agbègbè yín sì báyìí? Kò sí. Òun ló fi di pé gómìnà kan lè yan 2,200 people tó sọ pé ká máa ṣe special adviser, nítorí pé àìníṣẹ́ ni.
Adviser.
O ò lè wà lọ́fíìsì ẹ kó jẹ́ banker ọ̀ kó jẹ́ dókítà tàbí kó jẹ́ nọ́ọ̀sì kan ní kó wá mọ́. Tó bá jẹ́ ìgbà táwọn ọ̀dọ́ ń ríṣẹ́, kò ní sírù yẹn. Ǹjẹ́ àwọn gómìnà bẹ́ẹ̀ ń ronú ọjọ́ iwájú? Lẹ́yìn ìbò tán, kí ló tún kù fáwọn yẹn? Ìbò tó ń bọ̀ 2023, ó wà lọ́wọ́ wa, ó wà lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n àwọn tó ti sọ̀rọ̀ wípé ǹjẹ́ á ṣeé ṣe, wọ́n dẹ̀ lọ́rọ̀ lẹ́nu o. Àwọn tó sọ pé wọ́n ní ìgbàgbọ́ pé á ṣeé ṣe, wọ́n lọ́rọ̀ lẹ́nu. Ṣùgbọ́n àwọn tó ń ti ọkọ̀ yẹn tí ò lépo nú, òun làwọn ọ̀jẹ̀lú. Ó yẹ ká jòkóó, gbogbo àwọn ó ga ó kúrú tó wà ńlẹ̀, ó yẹ ká wò ó ká lè ráyè ṣe ọjọ́ iwájú wa dáadáa. Ṣùgbọ́n tá a bá ṣe bẹ́ẹ̀, a máa máa ju ọjọ́ yẹn síwájú ni.
Ẹ ṣe àlejò wa, jẹ́ ń béèrè báyìí. Ẹ mẹ́nu lé ọ̀rọ̀ olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ipa ribiribi tó ti kó nínú ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà Tí ò ṣeé gbàgbé, tí a sì rí àmì rẹ̀ káàkiri.
tí ò dẹ̀ ṣe é gbàgbé. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀sìn á wò pé olóògbé Awólọ́wọ̀ kò ṣe ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà o.
Bẹ́ẹ̀ ni.
Kò di ààrẹ orílẹ̀-èdè yìí.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ó sì la àwọn ipa ribiribi tí a rí tọ́ka sí wọ̀nyí. Ṣé wàá béèrè ni, látìgbà tí Awólọ́wọ̀ tó ti kúrò níjọba, ṣé kò wá sí àwọn èèyàn bíi tAwólọ́wọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́ ni, tí gbogbo ètò ìṣàkóso Nàìjíríà tó fi ń bàjẹ́ sí lójoojúmọ́, tó jẹ́ pé à ń fi ìjọba yin ìjọba ní gbogbo ìgbà ni?
Ẹ ṣe, àlàyé yẹn ò pọ̀ púpọ̀. Àwọn èèyàn wà, àwọn èèyàn ò dẹ̀ sí. Ohun tó jẹ́ kí àwọn bàbá wa Awólọ́wọ̀ lè ṣe nǹkan nígbà yẹn ni pé nínú wọn ní ìfẹ́, wọ́n ní ìfẹ́ láti jẹ́ kí ìdàgbàsókè ó wà. Constitution yẹn tó ń lò nígbà yẹn, òun gan-an ló fún wọn lágbára, àti pé ohun tó wà nínú wọn tó yẹ pé ìfẹ́, patriotism, ìfẹ́ orílẹ̀-èdè ẹni, ìfẹ́ àwọn èèyàn ẹni. Báyìí wọ́n á sọ pé àwọn kan Yorùbá, àwọn kan Ìgbò, àyèmájà á sọ bẹ́ẹ̀ mọ́. A gbúdọ̀ sọ bẹ́ẹ̀. Tí ò bá ti dára láti ilé, ò lè dára níta. Bàbá Awólọ́wọ̀ wo agbègbè, ó ní òun fẹ́ tàn mọ́lẹ̀ ẹ̀kọ́. Ẹ̀kọ́ ni ìmọ́lẹ̀ tó ń lé òkùnkùn, ignorance dànù. Ó bẹ̀rẹ̀ ńbẹ̀, ó ro àròjinlẹ̀ yẹn ni, ó rò ó délẹ̀ bí àwọn Abraham Lincoln, bí àwọn Winston Churchill bọ́n ṣe ronú tiwọn, táwọn èèyàn wá ń sá lọ bẹ̀ báyìí. Wọ́n ro àròjinlẹ̀ yẹn. Constitution yẹn ló fún wọn lágbára wípé kòkó tó bá wá láti Western Region, èrè tó bá wà ń bẹ̀, kán máa fi ṣe ìdàgbàsókè. Ẹ wo Ìbàdàn, ẹ wo Cocoa House, ẹ wo stadium, Liberty Stadium. Ta ló tún lè ṣe irú iṣẹ́ yẹn?
Ẹ wo Ìkẹjà Industrial Estate, ẹ wo gbogbo ẹ, ẹ wo oko ọ̀pẹ. Mo ti lọ sí Àtìkírìjì, mo ti lọ sí gbogbo àwọn Ìjẹ̀bú Igbó yẹn, gbogbo igi tí bàbá Awólọ́wọ̀ gbìn gbà yẹn, ọ̀pẹ tán gbìn sí àwọn gbogbo ibẹ̀ yẹn, ó sì wà. Kí ló fún wọn ní ọrọ̀ ajé ìgbà yẹn? Òun náà, ohun tó bá ti rí bẹ́ẹ̀ náà fi ń develop environment wọn. Òun ló jẹ́ kí àwọn bàbá Awólọ́wọ̀ lè ṣe iṣẹ́ yẹn. Constitution yẹn, 1963 constitution tó jẹ́ pé wọ́n fún àwọn regions ní agbára, àwọn agbára kan, ṣùgbọ́n gbogbo agbára yẹn náà ti kó sí ọ̀dọ̀ federal government nísìn. Even kan wọ́n fẹ́ ṣe òfin kan, téèyàn bá fẹ́ gbẹ́kànga dẹ̀rọ̀, àgbàṣẹ lọ́dọ̀ federal government.
Ẹ ṣeun.
Ọjọ́ wo la fẹ́ ní ìlọsíwájú?
Ẹ ṣeun, àlejò wa Olúwaṣíjìbòmí Akéde Òṣè tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Cicero.
Cicero.
Ẹ ṣeun.
Ẹ jẹ́ kí a tún ti bí wò. Ọ̀kan náà àwọn ọ̀jọ̀gbọ́n ó ní bóyá ẹni tó ṣe okùnfà tí ètò òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà fi dàgbà ni pé agbòmìnira lọ́dún 1960, ṣùgbọ́n ọdún 1963 ni wọ́n tó yọ̀ǹda òkun pé ok, àti yọ̀ǹda yẹn pátápátá. Ṣé a lè sọ pé àárín ọdún 3 yìí tí a fi lágbára ló fà á ni, àbí àwọn tí wọ́n fún wa ni wọ́n fún wa dáadáa?
Àbí àwọn tó ń gbé ilé lọ́wọ́ gan Ní ò mọ̀ náà.
ní ò lò dáadáa.
Ìyẹn ò lọ́kàn tèmi, ìyẹn ò kì í ṣe ohun tí ó fa ìfàsẹ́yìn fún wa. Àwọn tí mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé tí mo fi bàbá wa Awólọ́wọ̀, Àsìkò àti gbogbo tí mo fi ṣe àkàwé, àwọn wọ́n ní èrò ọkàn pé wọ́n fẹ́ kí Nàìjíríà ó develop, ṣùgbọ́n Nàìjíríà wá develop, ohun tó wà ní east á develop, ohun tó wà ní west á develop, north á develop. Ìgbà tó yá, ẹ rí i pé constitution tá a ń lò ń gbà yẹn, ó jẹ́ kí ó rọrùn fún wọn láti ṣe.
Ìwé òfin.
Ìwé òfin yẹn, ó jẹ́ kó rọrùn fún wọn láti ṣe. Ohun tó wá dàrú ni ńgbà tí àwọn ológun gba ìjọba, tí Àgúnyìn Ìrósì wá pa gbogbo ẹ̀, tó sọ unitary government, tó ń suspend constitution yẹn, tó wá ń lo decree, wọ́n wá ń ṣe òfin kan fún ewúrẹ́, òfin kan náà fún ewúrẹ́ àti kìnìún. Ẹ rí i pé kò lè bára mu. So ìgbà yẹn gan ni wọ́n ti tọwọ́ bọ destiny Nàìjíríà.
Ó dáa, jẹ́ kí n béèrè báyìí, àlejò wa, kí ló dé tí òṣèlú Nàìjíríà tó fi mú tikú tìyè lọ́wọ́, do or die? Ìdí tí mo fi béèrè rèé o. Àwọn olóṣèlú, wọ́n máa ń bára wọn jà ni. Ṣé torí ìfẹ́ tí wọ́n ní sí orílẹ̀-èdè Nàìjíríà ni, àbí torí kí ni ká pè é? Ẹ má gbàgbé pé gbogbo wa la mọ ikú tí Ọ̀mọ̀wé Bọ́lá Ìgè tó kú lórílẹ̀-èdè Nàìjíríà. A mọ̀ pé ikú rẹ̀ ò ṣẹ̀yìn òṣèlú. MKO Abíọ́lá, amọ̀rú ikú tó kú lórílẹ̀-èdè Nàìjíríà.
Abíọ́lá.
SM Afọlábí.
Àti àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Henshaw Adédèjì nìbàdàn.
Amọ̀rú ikú tí ó kú lórílẹ̀-èdè Nàìjíríà tí kò sì ṣẹ̀yìn òṣèlú. Wẹ́ẹ̀ tiẹ̀ lọ́dún 1983, ìjà òṣèlú ni. Wàhálà ọdún 1973, ìjà òṣèlú ni. Kí ni ìdí tí ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà tó fi mú ikú àti ìyè lọ́wọ́ ní gbogbo ìgbà? Ṣé torí pé àwọn tí ń bára wọn jà yìí, àwọn olóṣèlú, ṣé wọ́n fẹ́ràn orílẹ̀-èdè yìí ni? Tán bá fẹ́ràn orílẹ̀-èdè pẹ̀lú ìjà tán jà wọn, ṣé ó yẹ kí Nàìjíríà wà ní ipò tó wà yìí?
Ní àkọ́kọ́, àìní ìmọ̀ tó nípa òṣèlú ni. N bá sọ pé ọ̀rọ̀ òjẹ̀lú àti òṣèlú lákọ̀ọ́kọ́, ṣùgbọ́n àìnímọ̀ tó ni, torí ó ṣẹlẹ̀ nígbà àwọn bàbá wa Awólọ́wọ̀ tó jẹ́ pé àwọn èèyàn jólé wọn ṣe. Ohun tó dẹ̀ fa ni pé tí wọ́n bá ti tọwọ́ bọ ìbò, ẹni tí ò wọlé tó bá sọ pé, tí wọ́n bá ti sọ pé àwọn ló wọlé, nígbà tá ẹni tí teams méjì bá ń gbá bọ́ọ̀lù, tí kan fọwọ́ gbé bọ́ọ̀lù ní àárín gbùngbùn ibi tá a ti ń bẹ̀rẹ̀ bọ́ọ̀lù, tẹ́nì kan wá gbé tó lọ gbé sí penalty, ṣe mọ̀ pé wọ́n ti fa wàhálà ni. Àwọn elétò ìdìbò ló máa ń fa àwọn yánpọnyánrin tó máa ń ṣẹlẹ̀ ńgbà yẹn. Ẹni tí ò wọlé ńgbà tán bá sọ pé ó wọlé, á di wàhálà. Ṣùgbọ́n nínú òṣèlú yẹn, ohun tó ń fà á táwọn èèyàn ń pa ara wọn, Irú assassination àti gbogbo ẹ̀ tá a mọ̀ díẹ̀ ń sìn yìí, tá a bá dẹ̀ ti mọ̀ díẹ̀, ìjọba nìkan ló lè mọ̀ díẹ̀, ló lè sọ̀túnmọ̀ ẹ̀.
Ìjọba nìkan ló lè mọ̀.
Tó bá ti pa àwọn olórí kan bẹ́ẹ̀ tí ọlọ́pàá ṣèwádìí tán sọ pé wọ́n kan òkúta nù kànga, àwọn ìjọba ló lè fọ́ òkúta yẹn. Tán bá dẹ̀ ti fọ́, àwọn ló mọ̀ ń pa ẹ̀, àwọn ló mọ ìdí tán lè fọ́ òkúta yẹn. Àwọn tí wọ́n ń para wọn yẹn, ọwọ́ òjèlú, ọwọ́ òṣèlú ni. Tí èèyàn bá lóòótọ́ tàbí tó bá mọ àwọn nǹkan nípa àwọn kan, wọ́n lè ṣekú pa ẹni hùn. Èmi wá rí i pé àìní ìfẹ́, àìní ìbẹ̀rù Ọlọ́run ló ń fà á. Nísìnyí ó ti di ọ̀jẹ̀lú versus òṣèlú. Àwọn òṣèlú, wọ́n á fẹ́ ṣe nǹkan lọ́nà tó tọ́, wọ́n á fẹ́ ká dìbò lọ́nà tó tọ́, ṣùgbọ́n àwọn ọ̀jẹ̀lú, wọ́n á fẹ́ débẹ̀ ní tipátipá. Òun náà la ṣe ń bẹ àwọn ènìyàn wa nísìnyí pé kódà kátàjẹ ọmọlàkejì wa sílẹ̀. Nǹkan tí Abel tó ṣe sí Cain, tí Cain ṣe sí Abel ńgbà yẹn, ẹ̀gún ẹ̀ ó máa ń tàn ni. Ẹni bá pààyàn, ẹ̀gún ẹ̀ wà lórí ẹ̀.
Ó dáa, jẹ́ kí n béèrè bá àlejò wa. Ẹ jẹ́ ká wo ojú inú, ká fi wo ọdún 2023 tí ń bọ̀ lọ́nà. Àwọn èèyàn kan sọ wípé Nàìjíríà ò nílò ìbò fọdún 2023, wípé kọ́kọ́ gbé ọ̀rọ̀ ètò ìdìbò kankan gbé pàtì ná, wípé kán gbé ìjọba fìdíhẹ́ sórí àléfà Nàìjíríà, pé bí ìjọba fìdíhẹ́ bá wà lórí àléfà Nàìjíríà, wọ́n wà á tún Nàìjíríà ṣe, wọ́n jòkó ṣàpérò bí Nàìjíríà yóò ti ní láárí, wípé tán bá ṣètò ìdìbò lọ́dún 2023, pé ẹni yòówù kó wọlé, pé kò lè rí ojútùú sí ìṣòro Nàìjíríà pẹ̀lú bí nǹkan bí tí nǹkan bàjẹ́ dé lónìí.
Òótọ́ ni.
Bàbá wa Kòfẹ́sọ̀ Afẹ́ Babalọ́lá, ó wà nú àwọn èèyàn tí ń lọgun pé interim government ló gbọ́dọ̀ wà fọdún 2023 ká tún Nàìjíríà tò. Ojú wo lẹ fi wo àárín?
Lóòótọ́ ni. Èmi kí bàbá yẹn lẹ́yìn, mo dẹ̀ kí wọn pé wọ́n ní àròjinlẹ̀. Kò sí ẹni tó wà ní Nàìjíríà yìí, àti ẹni tó wà lórí àlééfà, president o, àwọn ministers gbogbo o, nígbà tí igbá tó wà lọ́wọ́ wọn sì tó lóyin sínú, wọn ò ní fẹ́ gbé lẹ̀. Ṣùgbọ́n ọ̀tọ̀ tó wà ńbẹ̀ ni pé kò sẹ́ni tí ò mọ̀ pé Nàìjíríà nǹkan ò rọgbọ. Àwọn tó wà ńlẹ̀ pọ̀ tí ò lè jẹ́ ká rí ọ̀nà àti lọ ní 2023. Bá a bá ṣèbò yẹn tí a sọ pé èèyàn kan wọlé, àwọn kan á sọ pé tí ò bá ti sóòótọ́ gidi tó hàn sáráyé ń bẹ̀, á sọ pé ẹ kò rí bẹ́ẹ̀, wàhálà wà, nítorí wàhálà ti wà ńlẹ̀. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ń pe àwọn kan ní Biafra, àwọn IPOB, oríṣiríṣi ilé ìdìbò, ilé àwọn olùdìbò, àwọn tó ń ṣètò ìdìbò, Àjọ elétò ìdìbò.
Àjọ elétò ìdìbò.
Kò sí region tó jẹ́ pé wọn ti máa attack wọn tán, ti máa dígun bá wọn. Ẹ wo iye èèyàn tán ti, ẹ wo offices wọn ní east tán ti dà, tán ti bàjẹ́. Ẹ wo ti north, àwọn Boko Haram, àwọn herdsmen, àwọn bandits. Ẹ wo kí ọkọ̀ ojú irin máa lọ kán dẹ̀ lọ jí àwọn èèyàn gbé inú ẹ̀, tí aeroplane nìkan ló kù báyìí. So gbogbo nǹkan wọ̀nyí ló wà nílẹ̀ tó jẹ́ pé àwọn tó sọ pé ká jòkó, ká wo gbogbo wàhálà tó wà ní Nàìjíríà, ká kọ́kọ́ tò wọ́n, àwọn tó nífẹ̀ẹ́ Nàìjíríà nìyẹn, pé wọ́n fẹ́ kí nǹkan ó lọ síwájú, ká ní ìlọsíwájú. Ṣùgbọ́n ẹni bá sọ pé wọ́n ń ṣiṣẹ́ ọbọ̀ egbò yẹn, wọ́n ń ṣiṣẹ́ ọbọ̀ egbò yẹn, eṣinṣin tó eṣinṣin máa máa pọ̀ sí ni. Kò dẹ̀ sí ọjọ́ yẹn tí a bá ṣe ìbò 2023 àti àkó nǹkan tó wà nílẹ̀ kúrò. Àwọn tó sọ pé ká ṣe ìjọba fìdíhẹ tó máa wo gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, tí Yorùbá sọ pé lóòótọ́ a gbà pé Yorùbá ni wá, Ìgbò Ìgbò ní àkọ́kọ́ gbára wa pé a yàtọ̀, ṣùgbọ́n kí ni àwọn nǹkan tó máa pa wá pọ̀ tó jẹ́ pé kò ní sí pé darandaran daran wọ inú oko wa, ó pa ìyàwó, ó bá ìyàwó láṣepọ̀, ó pa ọmọ, ó pa bàbá, ó tún bà gbogbo oko jẹ́? Àá ṣòfin yẹn. Amẹ́ríkà tó wà ń sìn báyìí, kò sórí, kò sí ẹ̀yà tí ò sí lamẹ́ríkà. Ẹ̀yà kan ò dẹ̀ sọ pé àwọn ló máa jọba lórí ẹ̀yà kejì, nítorí pé ìwé òfin wọn, ìwé tó tá a bá jókòó ká ṣe ìwé òfin tó dáa, àwọn tó bá débẹ̀ gan Wọ́n á tún wo ibi tó dùn nínú igbá yẹn náà máa máa pọnlá. Wọn ò ní ṣe nǹkan tó máa tẹ́ gbogbo àwọn ará ìlú. Ẹ wo epo wa ní Delta báyìí, àwọn kan ló ń jí epo. Ṣé à sọ pé ẹni tó wà ní oko ló lọ ń jí epo ní Delta ni, tàbí ní ibi tí wọ́n ti ń wa epo yẹn? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ibi tá a bá dé, táwọn èèyàn wa bá sọ wípé ká wò ó dáadáa, ẹ jẹ́ á jókòó, gbogbo àwọn àléébù àléébù tó wà nílẹ̀, ká pa ẹnu pọ̀. Jonathan ní Goodluck Jonathan, ó try in 2014. Àwọn tó wà níjọba yìí náà ló sọ pé àwọn ò ní í ṣe ń bẹ̀, torí pé wọ́n mọ̀ ọ̀jẹ̀lú ti pọ̀ jù, ọ̀jẹ̀lú ti pọ̀ jù, ọ̀jẹ̀lú pọ̀. Àwọn ọ̀jẹ̀lú ni ò jẹ́ kí Nàìjíríà ò rójú ráàyè.
Ẹ ṣeun.
Bó dẹ̀ ṣe wà lólógun ló wà.
Ló wà níjọba.
Àwọn ológun tó tún wá bọ́ṣọ lẹ̀, àwọn ló wá burú jù.
Tán ti bọ́ sọ.
Tán ti ṣe general, tán ti ṣe oríṣiríṣi, àwọn tó wá di alágbádá, àwọn gan-an ló burú jù. Ìwà sójà wọn á papọ̀ mọ́ àrékèrèké olóṣèlú, wọ́n tún ṣọ̀jẹ̀lú lọ.
Ẹ ṣeun, àlejò wa.
Yes, sir.
Nípa ti ọjọ́ iwájú ètò òṣèlú lórílẹ̀‐èdè yìí, tí a bá ní ká wò ó, á ti tó ìgbà 37 tí wọ́n ti ṣe àkọlù sí àwọn àjọ INEC.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ a lè bí àjọ Bí wọ́n ti sọ, bí wọ́n ti làlàkà, bí wọ́n ti fi léde, tí a bá tún wá ní ká wò bá ń pé wọ́n ń kọlù wọ́n, ṣùgbọ́n àjọ INEC ń gbìyànjú, torí pé láìpẹ́ ìlà gbọ́ pé wọ́n tó fi àtẹ̀jíṣẹ́ kan ránṣẹ́ sí orí ẹ̀rọ ayélujára pé àwọn rí èèyàn tí kò dín ní mílíọ̀nù 3 tó forúkọ sílẹ̀
Bí àjọ elétò ìdìbò ti wí.
lẹ́ẹ̀mejì.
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 Àjọ INEC ń ṣiṣẹ́ wọn láti ṣe àwọn láti rí àwọn kinní yìí, ṣùgbọ́n wọ́n ń kọlù wọ́n. Ṣé a lè sọ pé kétò ìdìbò wáyé, àbí ojú ò lẹ fi wò ó?
Torí alága àjọ elétò ìdìbò fúnra rẹ̀, Professor Mahmood Yakubu, ó ní ètò ààbò tó mẹ́hẹ̀ yìí, ó ló ṣe ṣe kó ṣàkóbá ètò ìdìbò ọdún tí ń bọ̀.
Ó lè ṣàkóbá.
Ojú wo lẹ fi wò ó?
Ó di dandan kó ṣàkóbá, nítorí kíni? Ok, ẹ ní ọmọ tó ń ṣe bóyá corper ni, corps member, ṣé ẹ lè gbà á nímọ̀ràn pé kó lọ ṣiṣẹ́ olùdìbò, kó lọ ṣiṣẹ́ àwọn ad hoc Staff, níbi tó jẹ́ pé ẹni tó ṣe senator, wọ́n yìnbọn, wọ́n fẹ́ pa, wọ́n pa ẹni 10?
Staff.
Àwọn yìí dẹ̀ ń sọ pé wọ́n ò fẹ́ kí ìbò ṣẹlẹ̀ ní area tiwọn.
Àwọn.
Boko Haram ní lẹ́nu ọjọ́ 3 yìí, wọ́n sì jí àwọn kan gbé ní Kaduna, ṣe náà ń wọ abúlé sábúlé tó ń kó àwọn èèyàn. Abuja gan fúnra ẹ̀, president ń lọ, wọ́n yìnbọn sí àwọn tó ń bá rìn, tó ń kọ́ wọn rìn pẹ̀lú ẹ̀. Àwọn sójà, wọ́n tún pa wọ́n. Ibi tó ń kọ́ àwọn ẹlẹ́wọ̀n sí, wọ́n lọ bẹ̀ wọ́n.
Lọ já.
Ìjọba dẹ̀ tún wá tú àwọn ẹlẹ́wọ̀n Boko Haram, wọ́n tú wọn sílẹ̀ lẹ́kọ̀ọ́ báyìí.
Àwọn tó lé lọ́gọ́rùn-ún.
Ẹ dẹ̀ sọ pé a fẹ́ ṣe ìbò. Ẹ wá gbọ́ o, kí ni ìpilẹ̀ṣẹ̀ òótọ́ tó wà ń bẹ̀? Kò sóòótọ́. A ní káàdì wọn ní wọ́n delete àwọn kan, àwọn ṣe double registration. Ṣe bẹ́ẹ̀ yín lẹ ní ká ní BVN, ẹ̀yin lẹ ní ká ní national identity. Nígbà tá a bá ní national identity tí gbogbo wa tá a ní, ṣé a tún ní ìṣòro kankan láti lọ dìbò ni? National identity card yẹn, tó o bá fẹ́ gba passport, òun náà máa fi relate ẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ẹ ní. NIN tó ń pè yìí, kò sọ́mọ school tó ń jáde báyìí tí ò ní. Ọmọ tó bá ti pé 18, kò yẹ kó tún lọ forúkọ lẹ̀ dìbò, kó kàn mú káàdì yẹn, kó sọ pé òun fẹ́ lọ dìbò. Ayé technology la wà yìí. Ṣùgbọ́n ìjọba ó vote owó fún yẹn, ó ṣètò owó fún BVN, wọ́n ṣètò owó fún kínní oríṣiríṣi, nítorí pé kò sí òótọ́. Tó bá yẹ pé òótọ́ wà, NIN, national identity, ó ti tó fún wa láti lọ fi dìbò. Báwo lèèyàn ṣe lè ní national identity méjì? Tó bá yẹ pé a ní national identity yẹn, wọ́n dẹ̀ lè ṣe àwọn ọlọ́pọlọ tó péye wà ní Nàìjíríà. Àwọn ọ̀dọ́ kan náà lọ fún lẹ́bùn lẹ́nu ọjọ́ 3 tó ṣe apps tó fi ń irú àwọn yẹn tá a bá kó wọn jọ, àwọn silicon tá a ní, silicon kìíní tiwa, àìmọye Bill Gates tó wà Nàìjíríà. Ṣùgbọ́n gbà tí yunifásitì wà nílé lẹ́nu fún ọdún kan, mo lè pé ṣé ọpọlọ wọn yahoo náà máa fi ṣe. Ṣùgbọ́n nísìn, èmi sọ pé kò sí òótọ́ kankan. Gbogbo ohun tí Mahmood Yakubu sọ, òótọ́ ni pé àìsí ètò ààbò ó máa fa ìfàsẹ́yìn.
Jalaga.
Ètò ìdìbò.
Mo fẹ́ kẹ́ tún wò láti bí nígbà tó ń ṣe ìbò Ọ̀ṣun, ẹ mọye ọlọ́pàá tán kó lọ́bẹ̀, tán ń ṣe tèkìtì, ẹ mọ ǹjẹ́ a lè kó iye àwọn ọlọ́pàá yẹn lọ́bẹ̀ nígbà tá a bá ń ṣe 36 states?
Ẹ ṣe, àlejò, ojú òní tì yín. Gbogbo ẹ̀yin olùwòran wa tí ń wòran ètò Gbàgede Ìlú nínú ilé, A nígbàgbọ́ pé ẹ ṣì wà níkàlẹ̀ tí ẹ̀ ń gbọ́ àlàyé láti ẹnu àlejò wa tàbí wọ́n sórí ètò lónìí. Ètò òṣèlú Nàìjíríà fọdún 2023 ẹ̀ náà là ń wò lọ́wọ́ yìí. Ẹ má ti yí kó ń bẹ o, ẹ jẹ́ àṣẹ omi mu ná. Nígbà tá a bá padà dé, a sì ní àwọn ìbéèrè tá a fẹ́ tàkòtò rẹ̀ sálejò wa. À ń bọ̀ ná.
Kí mo bá rántí ìjọka kèmí nùkan sódò alẹ́, àyà mi àlàgàrà o. Ẹni lórí àṣẹ mi ò sí rí. Kí kété bí ẹ̀sìn mi débẹ̀ ká padà súlé òye. Ọ̀rìn àgbọ̀n mi nù kan rè síbẹ̀. Ẹ̀sán ni kàákí mi òkun. Mẹ́mọ̀ àrọ̀ ní bá mi yí èmi padà o. Ẹ nínú oríṣi mi kì í bá dé rántí jẹ́ ẹni láyé òye. Kèmí náà dìtàn o. Alágbára yé ọmọ rọra tẹ́lẹ̀ o. Kọ́pẹ́kọ́yá òwò náà dìtàn o. Ẹni lórí ṣe mi ò yé.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ níbi tí a ti lọ sẹ́mi mu. Àlejò wa sì wà nílé agbára pẹ̀lú wa níbi tí wọ́n ti ń bá wa yànnàná ètò òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà. Àlejò wa, àkú àtótó látàárọ̀.
Ẹ ṣé gan.
Ìbéèrè tó ń tawọ́ tasẹ̀ nínú mi kí a tó lọ rí mú mi ni pé àwọn kan ní ètò ìdìbò máa wáyé lórílẹ̀-èdè Nàìjíríà lọ́dún tó ń bọ̀, àwọn kan sọ pé kò sún mọ́ kó ṣẹlẹ̀. Ojú ò lẹ́yìn fi wò, ṣé ètò ìdìbò sì máa wáyé pẹ̀lú bí tá a lòdì yìí?
Ẹ gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé èròǹgbà oníkálukú ó yàtọ̀. Fún ọ̀jẹ̀lú, ó di dandan kó wáyé.
Ẹjọ́ ọ̀jẹ̀lú.
Ọ̀jẹ̀lú, ó di dandan kó wáyé. Àwọn ọ̀jẹ̀lú, àwa náà lè jẹ́ ọ̀jẹ̀ṣèlú nítorí àwa náà ti kópa. Àwa máa ń ronú bí àwọn olórí wa ṣe ń ronú, bá ṣe ń daran, ẹ wá síbí, àwa síbẹ̀, ẹ wá. A gbọ́dọ̀ ní ìrònú tiwa. Ó lè wáyé nítorí pé ìjọba ń ṣètò pé ìjọba ní constitution tá a ṣe ń lò yìí, ọdún 4 lẹ́ẹ̀mejì lèèyàn kan lè lò. Buhari máa parí tiẹ̀, ẹlòmíì gbúdọ̀ wọlé. Àwọn tó dẹ̀ sọ wípé kò lè wáyé, wọ́n mọ ohun tó ń ṣẹlẹ̀. Nígbà tá a bá ná òbítíbitì billions, tó dẹ̀ jẹ́ pé ìgbà tá a ń dìbò tá a fẹ́ parí àwọn kan kò bọ́n wá, wọ́n dẹ̀ pa àwọn èèyàn, wọ́n dabẹ̀rú. Tá a bá rí ibi méjì, mẹ́ta, mẹ́rin bẹ́ẹ̀, ó tàn. Ẹ wá rí i pé ìdí táwọn ọ̀pọ̀ èèyàn fi ń di tá a sọ pé a register millions, ṣùgbọ́n tí kéréje ló máa ń jáde, àìní ìfọkàntán pé ètò ìdìbò wa lóòótọ́ nínú òun ló fà á táwọn kan ń àwa ọ̀jẹ̀lú ló máa ń jáde púpọ̀ jù. Tá a bá ti fún àwọn kan ní 2,000, 1,000, á fún wọn ní ṣúgà tí ìyẹ̀pẹ̀ wà nú ẹ̀, àwa máa la wọn á débẹ̀, wọn á dìbò fún wa. Tó bá yá, òkúta yẹn á ṣẹ̀ wá jáde sí wọn lẹ́nu, wọn á wá mọ̀ pé ìbò a gbúdọ̀ jòkó. Àwọn tó sọ pé kò lè sí ìbò, wọ́n ti wò ó débi pé ńgbà tí kò sí, tí ìbò ò sí, àwọn ológun wà. Àwọn ológun gan wọ́n di victim fún àwọn Boko Haram. Àwọn ọmọléèwé Chibok, wọn ṣáà tí ì rí gbogbo wọn sìn. Gbogbo kinní wọn ló wà ńlẹ̀. Ibi tán ti ń pa àwọn èèyàn yẹn, ṣe rò pé àwọn èèyàn lè jáde ńbẹ̀? Ṣùgbọ́n tó bá yá ń sìn, wọn á ní wọ́n gbé fígọ̀ ńlá jáde láti bẹ̀. Ìwọ̀nba tí a ní ní Nàìjíríà láti ṣe ni pé ká sọ òótọ́. Àwọn tó sọ òótọ́ tó kúnná jù ni àwọn tó sọ pé ẹ jẹ́ á jókòó, ká wo gbogbo wàhálà wọ̀nyí, ká sì fẹnu ẹ̀ ká fi jóná, ká lè rójú ráyè torí ọjọ́ iwájú àwọn ọmọ wa. Kò sí bí èmi gẹ́gẹ́ bí Olúwaṣíjìbòmí Akíndí yóò ṣe. Mo rí i pé wàhálà wà wájú o, a kàn ń ṣiṣẹ́ bo egbò yẹn ni o.
Ọ̀dà, jẹ́ kí n béèrè báyìí, àlejò wa. Kò sí ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà níbikíbi.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ètò ìdìbò yóò wáyé lọ́dún 2023. Ìjọba àpapọ̀ ó ń ṣètò ìkànnìyàn fún ọdún 2023 kan náà yìí. Ǹjẹ́ ẹ wò ó pé ojú wo lẹ fi wo àwọn ìgbésẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí? Kò sí ààbò, ìjọba ń múra ètò ìdìbò, ìjọba sì tún múra ètò ìkànnìyàn.
Ó palẹ̀ mọ́.
Àwọn èèyàn sọ wípé níbi tí ò ti sáàbò lẹ́fẹ́ kí wọ́n lọ́ọ́ máa ka ènìyàn. Gbogbo nǹkan wọ̀nyí, ọdún 2023 ni wọ́n múra rẹ̀ sí. Kí ni ìwòye
Kò sí òótọ́ kankan, àtijọba o àti gbogbo àwa èèyàn. Àwọn kan mọ òótọ́, wọn dákẹ́. Àwọn tí ò dákẹ́, wọn ò lóhùn lókè. Tá a bá sọ̀rọ̀, ó ní àwọn ìròyìn tí NTA lè gbé.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ọjọ́ tí Channels àti AIT tán gbé àwọn ìròyìn kan, wọ́n bẹ̀rẹ̀ sí fòró ẹ̀mí wọn. Wọn ìjọba òun wá òótọ́. Tó bá yẹ pé ìjọba ń wá òótọ́, a fẹ́ kàyàn kí la kí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ látẹ̀yìnwá, ó fi hàn pé a lè rí àṣeyọrí ń bẹ̀. Torí kí ni? Ẹ ṣe foundation tó strong, ẹlẹ́ẹ̀fẹ́ kọ́lé sórí omi á wò gbogbo nǹkan wọ̀nyí. A rántí pé ńgbà kan, ìpínlẹ̀ tó jẹ́ pé ó ní jọ àwọn secondary school bíi 30 àti ìpínlẹ̀ ibi tá a ti rí eléyìí tó ju yẹn ní local government kan, wọ́n ní ìpínlẹ̀ tó ní secondary school tó kéré jù yẹn pé èrò pọ̀ ń bẹ ju àwọn ìpínlẹ̀ ibi tó jẹ́ pé èèyàn gbẹ ẹlẹ̀, wọ́n lè rò pọ̀ ń bẹ ju ibi tí ó jẹ́ pé Etídò.
Etídò.
Lọ.
Kò rí bẹ́ẹ̀ ní gbogbo àgbáyé. Nǹkan tó ń pè ní demographic, àwọn demographers, àwọn olùkàyàn àti gbogbo nǹkan tó jọ mọ́, wọ́n mọ ibi tí èèyàn máa ń pọ̀ sí.
Èrò pọ̀ sí jù.
Ó ní nǹkan tó máa ń wà tán máa fi mọ ibi tán ti ń ṣe ọ̀gbìn, tán ti ń ṣe gbogbo, èrò gbúdọ̀ pọ̀ ńbẹ̀. Ibi tó yẹ pé
Aṣálẹ̀ ni.
Aṣálẹ̀ ni, èrò ní pọ̀ ńbẹ̀. Wá ti rìn láti irú Jos lọ sí Maiduguri rí, tó yẹ pé ẹ̀ka iye ìlú tẹ́ máa rí láti àárín ibẹ̀, ẹ̀ka iye ìlú tẹ́ máa rí láti Mòwe dé kíní ní Kogi, ẹ rí i pé ẹ lè rìn wákàtí kan kẹ́ má rí ibi táwọn èèyàn ń gbé. Ṣùgbọ́n wọn láwọn kan pọ̀ jù wá. Báwo làwa ṣe fẹ́ gbàgbọ́? Nàìjíríà ò ní ìgbàgbọ́ sínú àwọn nǹkan wọ̀nyẹn. Àwọn Britain ló kọ́kọ́ ṣe arúmọjẹ kínní yẹn fún wa ní ayé ìgbà tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ Nàìjíríà. Àwọn yẹn, àwọn amúnisìn paraku, wọ́n ti gbé àjàgà yẹn wọ ọrùn Nàìjíríà tó jẹ́ pé àti bọ́ à ń wá ẹni tó lọ́ọ́ mọ yàn fún wa láti bọ́. Íńtánẹ̀tì lè fi bọ́ ni pé ká jòkó constitution wa. Tó bá sọ pé o pọ̀ jù mí, owó tá a bá fi ń ra tá ń pè ní VAT, ó yẹ kẹ́yìn náà kó ní eléyìí tó ju tiwa. Ẹ jẹ́ á ṣe pé owó tẹ́ ẹ bá ti rí lọ́dọ̀ yín, ẹ máa fi develop. Àwa tẹ́ ẹ sọ pé ẹ àtó yín yẹn, eléyìí tá a bá rí bí, ká máa develop ẹ̀, ká máa fi develop ara wa. Ẹ rí i pé òótọ́ á jẹyọ, òótọ́ á jẹyọ. Nígbà tí ìlú kan wà tí 10,000 èèyàn ló wà ńbẹ̀, tán wá lọ yí òdo kan sí tó di ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún, ẹ rí bẹ́ẹ̀, ibi tí 10,000 wà, tán wá sọ pé 100,000 èèyàn ló wà ńbẹ̀. Tá a bá ní kán máa sanwó orí, owó orí 100,000 ló yẹ ká gbà. Ṣùgbọ́n gbà tó bá jẹ́ 10,000 ni àwọn tó ń sanwó orí kẹ̀, ibi tí 1 million wà, tá ní owó tẹ̀yìn bá ti gbà lọ́wọ́ orí yín, ẹ̀ ná sí ìdàgbàsókè ọ̀dọ̀ yín, ẹ̀ wá rí pé òótọ́ á jẹyọ. Ṣùgbọ́n ǹsìn àgbà owó Lagos àlọ́ fi ń bọ́ wọn ní Kano. Kano dẹ̀ ní àti Lagos almost the same population, or Lagos pọ̀ jù, ká sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n iye local government tán ti gé lára Kano, iye state tán ti gé lára ní àárín gbùngbùn yẹn, ó ti pọ̀ jù. Population kan náà ni ló dẹ̀ jẹ́ pé wọ́n lò. Population yìí náà ń fẹ́ afẹ́fẹ́ sí tó ń tóbi tí ò dẹ̀ ní weight tó yẹ pé wọ́n fi. Ṣùgbọ́n tá a bá fẹ́ kí nǹkan kó yọjú sí rere, à sọ pé owó tẹ́ ẹ bá ti rí, VAT tẹ́ ń rí, Owó orí tẹ́ ń rí gbogbo ẹ̀, ó yá, ẹ mọ́ ọ̀nà sọ́dọ̀ yín kẹ́ mọ́ kí ìjọba federal ká ṣe òfin yẹn pé gbogbo regions o, ohun tẹ́ ẹ bá ti ń rí, àwọn àlùmọ́nì tó wà níbí, ẹ máa san ìdá 10 sí federal ká máa fi ṣe ètò ààbò. Ẹ̀yin náà, á fún yín lágbára gẹ́gẹ́ bí constitution tá à ń béèrè fún yìí. Ìwọ Western Security Network, ó yá, ìbọn tó jẹ́ pé ó lè kojú àwọn ọ̀daràn, ẹ lọ rà á kẹ́ ẹ máa ṣètò tiyín, ṣùgbọ́n ẹ gbúdọ̀ kọjá àyè yín, òun á ṣòfin yẹn.
Ọ̀daràn.
Ṣùgbọ́n ẹ wo ilé tó ṣẹlẹ̀ tí gómìnà Ondo State sọ pé Ìyẹn ò lè jẹ́ kí a ní ìfọkàntán sí ìjọba àpapọ̀.
Tó ké.
Ó dàbí ẹni pé àwọn kan wà tó yẹ pé ibi tí wọ́n dì mú lára Nàìjíríà, òun ló wà nísàlẹ̀ epo yẹn tó ń mu ẹ̀jẹ̀ Nàìjíríà, wọ́n ń tà á, wọ́n ń gbowó ẹ̀, ẹ̀ rí ẹ̀ kàn rí wọn wá lówó. Ṣùgbọ́n béèyàn bá jẹ́ major general, tó bá tẹ̀ ń gba owó, kó ń gba 1 million lóṣù láti inú tí ò ná kọ́bọ̀ ń bẹ̀, ṣé bá a lè mọ ohun tó lè ní at the age of 80? Tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀ ń ṣe ọrọ̀ ajé yín, tó jẹ́ pé ọrọ̀ ajé yín ń dáa gan, kí ló dé tẹ̀ ẹ̀ ṣe ọrọ̀ ajé ìjọba, tó jẹ́ pé ilé iṣẹ́ tíjọba bá dá sílẹ̀ gbogbo ó máa ń kú ni, ṣùgbọ́n tiyín kò kí ń kú? Kò sí olóòótọ́ tó dàbí àwọn bàbá wa Awólọ́wọ̀. Kò sí olóòótọ́ tó dàbí ẹni tó nífẹ̀ẹ́ orílẹ̀-èdè ẹ̀. Ẹ wò ní China níjọ́sí, wọ́n ní àti Japan, àwọn olórí ìjọba tó jẹ́ aró olórí ìjọba tó sì tó ń ṣẹ̀wọ̀n lọ́wọ́lọ́wọ́. Ní South Africa, kí ni Zuma ṣe tó ń gbé sẹ́wọ̀n? Ṣùgbọ́n ní Nàìjíríà kò lè ṣẹlẹ̀. Ẹnìkan á pààyàn báyìí, wàá sọ pé torí pé ó súnmọ́ ìjọba, ó súnmọ́ àwọn kan, wọ́n á dẹ̀ wọ́n á bà case yẹn jẹ́. Gbogbo nǹkan wọ̀nyí, àìsóòótọ́ yẹn, òun ni a gbúdọ̀ kọ́kọ́ mú kúrò, kí a gbà pé èmi Yorùbá tí n bá gbé ń Kánò, mo ti di ọmọ ọbẹ̀. Fúlàní tó bá gbé ń bí àti dì kan. Nàìjíríà ò sí Nigerian ká sọ pé I am a Nigerian, kí mo máa fi proud pé Nigerian ni mí, nítorí pé tí n bá fill fọ́ọ̀mù mi ní Abuja pé I'm from Ondo State, I'm from Ogun State, I'm from Anambra State, ẹni tí mo lọ fún akọ́kọ́ consider àwọn tó wá láti Maiduguri tàbí tó wá láti Kano.
Ọ̀dọ̀ tiẹ̀.
Irú àwọn nǹkan tí ò jẹ́ kí Nàìjíríà ó ẹ wo ní ASUU problem tó ṣẹlẹ̀ yìí, wọ́n sọ wọ́n ní yunifásitì tó wà lókè lọ́run tó jẹ́ ti ìjọba, tó jẹ́ pé ẹlẹ́yàmẹ̀yà ti tún dé orí ẹlẹ́sìnmẹ̀sìn, pé bó bá jẹ́ Kírísítánì, ó láwọn ibi tó ti lè ṣe olórí, tó bá dẹ̀ jẹ́ lamẹ́ríkà kò rí bẹ́ẹ̀. Ṣe báwọn ọmọ Nàìjíríà wà tó ń ṣe vice chancellors ní àwọn yunifásitì tó ń ṣe oríṣiríṣi ní Britain gan? Ṣé bí ìjọba Biden tó wà ń bẹ̀ yìí, ṣé báwọn ọmọ Nàìjíríà wà tó ń ṣèjọba ń bẹ̀, tó yàn sípò?
tó yàn sí
Kì í dẹ̀ ṣe ipò kékeré o, kì í ṣe PA, kì í ṣe SA wọ̀nyí o, ipò tó ga tó jẹ́ pé wọ́n ní ohùn sí àṣẹ bẹ̀.
Ó dáa, jẹ́ kí n béèrè báyìí torí àkókò wa, a fẹ́ máa ṣe ẹnu dédé síbí níbi tá a bá ètò yìí dé, ṣùgbọ́n kó tó di pé a ṣe ẹnu dédé síbí, ẹ jẹ́ n béèrè báyìí, àlejò wa, kí ni ìwòye tiyín? Àwọn èèyàn kan sọ wípé kán pín Nàìjíríà kó dúró lẹ́lẹ́kùnjẹkùn ni yóò jẹ́ kórílẹ̀-èdè yóò tẹ̀ wájú, pé ká padà síbi àti ń ṣe ìjọba Nàìjíríà ti gbà gbòmìnira, pé kí ẹkùn kọ̀ọ̀kan kó máa mú ìdàgbàsókè dé bá agbègbè rẹ̀. Àwọn kan dúró lórí ìyún, àwọn kan sọ wípé èyí ò mọ́tà, pé ìwé òfin gan-an tó ń da Nàìjíríà rú ìgan ni kán pàtì, kán ṣe ìwé òfin tuntun. Kí ni ìwòye yín pẹ̀lú gbogbo èròǹgbà àwọn èèyàn yìí?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ara wọn tó mọ̀ pé ìwé òfin tí Nàìjíríà ń lò báyìí, kì í ṣe àwọn èèyàn ló jókòó tán kọ́, àwọn ológun ló kọ́ tán gbé lẹ̀ nígbà tán sá lọ. Àwọn tí a dẹ̀ ń yàn sí ilé ìgbìmọ̀ aṣòfin tán ní agbára láti tún ètò yẹn ṣe, wọn ní ọkàn mímọ́ sí ọ̀rọ̀ Nàìjíríà láti ṣe. Mi ò ní apology fún. Mo sọ, mo dẹ̀ dúró tì í, torí pé láti ọdún 22, ó yẹ kí a ti rí àwọn àtúnṣe tó máa fi tí constitution wa fi jọ ti ìpilẹ̀ṣẹ̀ Nàìjíríà. Ètò tó ń fi gbé Nàìjíríà kalẹ̀ kò sí mọ́ àtẹ̀lé.
Àwọn èèyàn ló jókòó ńgbà yẹn, wọ́n ṣe constitutional conferences ní London, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n sì sọ pé báyìí la ṣe máa máa gbé. Ńgbà tán ṣe yẹn, nísinsìnyí a rí nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́. Láì jẹ́ pé a jòkó ká ṣe, kò sí nǹkan tó lè jẹyọ. Àwọn tó sọ pé kò ní sí ìbò, òótọ́ náà sọ, nítorí ìbò tó bá wà tí àwọn èèyàn ò fọkàn tán, kì í ṣèbò nìyẹn. Ṣùgbọ́n tí ìbò bá wà tó jẹ́ pé gbogbo èèyàn ló bọ́ síta tán ń yọ̀ ńgbà tán bá sọ pé ẹni báyìí ló jáwé olúborí. Á ká wá sí ojú gbàgede ọ̀rọ̀ yẹn gan pé àwọn tí wọ́n wà ní regions yẹn, tá a bá lu padà sí ọ̀rọ̀ regional development and autonomy, Ẹ kò sígbà tí Nàìjíríà lè ní ìlọsíwájú.
Ìjọba ẹlẹ́kùnjẹkùn.
Eléyìí tá a sọ pé federal character, irú àmọ́ ohun tó wrong pẹ̀lú Nàìjíríà tá a sọ pé ìkan federal character, ẹ jẹ́ kí oníkálukú, kí ilẹ̀ Yorùbá kí wọ́n gbé. Kò di dandan pé a sọ pé a ṣe Nàìjíríà mọ́, ṣùgbọ́n ká ṣe ìwé òfin tó máa jẹ́ kí àwọn agbègbè yẹn kán dàgbàsókè. Àtọjọ́ tí àwọn ológun ti gbàjọba tán sọ gbogbo ẹ̀ di unitary system, nítorí constitution tá a ṣe lò yìí, unitary constitution náà ni. So àtìgbáyé, development wo ló wà ní Western Region?
Ẹ ṣùgbọ́n wọ́n wá ń sọ kínní kan, àlejò wa o. Wọ́n nítorí pé àwọn olóṣèlú tó wà lórí àlééfà lọ́wọ́lọ́wọ́ tó ń ṣèjọba, wọ́n nítorí bí wọ́n ṣe ń rotate ara wọn lórí àlééfà ló jẹ́ kí Nàìjíríà ó burú mọ́ burú sí i. Bí àpẹẹrẹ, wọ́n ní bí ẹnìkan bá kúrò nípò gómìnà, á di senator, yóò sì máa gba owó pension gẹ́gẹ́ bí gómìnà.
Ó tún lè ṣe ambassador, á tún padà sí Senate.
Yóò tún máa gba owó senator. Wọ́n tó bá ti kúrò ní senate, yóò tún di mínísítà. Wọ́n lé lómi tó bá kúrò ní mínísítà, yóò wá di gómìnà. Wọ́n torí pé ìṣọ̀wọ́ ẹgbẹ́ àwọn èèyàn kan tó ń rotate ìjọba lọ́wọ́ ara wọn ló jẹ́ kí Nàìjíríà ó dáa.
Ohun tí ò fi dáa náà nìyẹn. Àwọn tó sọ bẹ́ẹ̀, òótọ́ ni. Èmi báyìí, mo gbàgbọ́ pé kò sí tí gómìnà kan tó ti ṣe gómìnà rí tó fẹ́ lọ ṣe ní Senate yàtọ̀ yàtọ̀ fún àwọn kan.
Ààrẹ tó ti wà ní Senate 24 years ńkọ́?
Ẹ ó ṣeé ṣe.
Láti 1999, ààrẹ tó ti wà nípò senator tó kúrò bẹ́ẹ̀.
Ṣe rí ibi tí nǹkan tó ti mẹ́hẹ̀ ní Nàìjíríà ni pé kò sí ẹni tó ìfẹ́ orílẹ̀-èdè.
Ẹ o.
Lamẹ́ríkà, ráwọn tó jẹ́ pé wọ́n ti wà ń bẹ̀ fún 30 ọdún, ṣùgbọ́n constitution Amẹ́ríkà ó sọ pé tí ẹni tó wà ń bẹ̀ fún 30 ọdún tó bá ti àwọn àṣìṣe kan, wọ́n á yẹ kúrò ń bẹ̀ ni, wọ́n á fìbò yẹ kúrò ń bẹ̀ ni. Ṣùgbọ́n ní Nàìjíríà, ẹni tó bá ti ṣe senator, tó ti ṣe gbá, tó ti ṣàwo, á kàn lówó. Ìgbà tó bá di ìgbà ìbò, wọ́n á ṣẹ̀ máa ṣe ọ̀nà tó yẹ pé tán bá da asphalt sí, ọjọ́ oṣù 6 tójò bá ti rọ̀, ihò ti tún wà ń bẹ̀ bí ọpọ́n ayò.
Wọ́n kàn fọ̀dà kún lójú.
Irú àwọn ihun tó ṣẹlẹ̀ tí nǹkan ò fi rọgbọ ni pé àwọn ọ̀jẹ̀lú yìí, wọ́n á fẹ́ kí nǹkan kan kó mú síwájú, torí ńgbà tí èèyàn bá ṣe senator, bí àwọn gómìnà àtijọ́ ti wà ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ní Àbújá yìí, ǹjẹ́ kò yẹ kán ronú pé, "Ah, èmi mọ̀ o, ńgbà tí mo ṣe gómìnà ní Niger State, tí mo ṣe gómìnà ní Lagos State, mo mọ̀ pé ìyà ń jẹ àwọn ènìyàn. Ẹ jẹ́ ká wò ó, ẹ̀kọ́ ọ̀fẹ́, ẹ̀yin gbogbo ẹ̀, ẹ jẹ́ ká ṣe é." Ṣùgbọ́n wọ́n á máa gbowó gọbọi, wọ́n á máa ní ọrọ̀ ajé wa á máa fà sẹ́yìn, ṣùgbọ́n wọ́n á máa yọkù sí i, mẹ̀kúnnù á kàn máa rù, kò ní sí nǹkan kan. Ihun tó fà á nìyẹn o.
Ọmọ Balógun.
Ó ṣe ní ìbéèrè kan.
Torí Torí àkókò wa tó ti ń kó wọn papá mọ́ra ẹ̀, ẹ jẹ́ kí n béèrè báyìí, àlejò wa, kó tó di pé a mọ̀ fi àdàgbà kókó ìrọ̀ síbi tá a dé lónìí. Gbogbo ọkàn tí ń wòran ètò yìí tó jọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kí làmọ̀ràn yín sí wọn?
Ẹ àmọ́ Ẹ ṣe, ẹ jẹ́ á gbàdúrà.
Pé a máa lọ.
Tá a bá dẹ̀ ń gbàdúrà, ẹ jẹ́ á máa gbé ìgbésẹ̀. Tí wọ́n bá ní ká wá dìbò, ẹ jẹ́ á jáde ká dìbò. Ẹ má jẹ́ á ṣe jàgídíjàgan. Ṣùgbọ́n ní pàtàkì, ẹ̀yin olórí wa, àkọọ́lẹ̀ yín pọ̀ o, àkọọ́lẹ̀ yín pọ̀. Ọba tó joyè tí ara tu ìlú, ìtàn ẹ̀ ò ní kúrò. Eléyìí tó jẹ tí Boko Haram wọlé, tí oúnjẹ, tí cement ò ṣe é rà mọ́, orúkọ yín wà ń bẹ̀ o. Ẹ̀yin ọ̀dọ́, tẹ́ bá ti ta ọjọ́ iwájú, ẹ dàbí ẹni tán fún lágbàdo, ẹgbọ̀rọ̀ àgbàdo pé kó lọ gbìn, tán ti kọlẹ̀ fún.
Wọ́n wá fi sétí àrò torí pé ebi ń pa, ó wá ń rọra mú lẹ́ẹ̀kọ̀ọ̀kan oúnjẹ. Nígbà tẹ́ tí ẹ wo Ghana, àwọn ọ̀dọ́ Ghana, wọ́n kó rice lọ bá wọn, wọ́n jù padà sí wọn ní ẹ̀yin ẹ̀ máa gba face cap, ẹ̀ máa gba T-shirt, wo certificate ẹ̀ wà nílé, o ò ríṣẹ́ láti bí ọdún 5, o ti wà. Ẹ̀yin tó jẹ́ student, ẹ̀ ti wà nílé fóṣù 8, ẹ̀ tún máa repeat class ní ọbẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́. Iṣẹ́ náà wà lọ́wọ́ yín. Ọ̀dọ́ ló lè tún nǹkan ṣe, ọ̀dọ́ ló ní agbára láti take risk. Àwọn àgbà yẹn, ọjọ́ tó máa lọ náà wò. Tẹ́ ẹ̀ bá ti dìde sọ̀rọ̀ ara yín. Awólọ́wọ̀, Azikiwe, Enahoro, 27 years nígbà tó move motion for independence Nigeria. Wọ́ ẹ́ at 60 ó ń ṣe youth leader. Ẹ jẹ́ ṣọ́ra yín, kẹ́ ẹ ronú. Wọ́n á kò mọ ilé yín, wọ́n á kó kíní lé yín lọ́wọ́ ń sìn. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ̀yin ìyá wa, ẹ dìde. Ẹ má sọ pé torí yéke rice kan kẹ́ ẹ ta àwọn ọmọ yín. Awólọ́wọ̀ ti sọ, ó ní owó tí olóṣèlú bá fún yín pé kẹ́ ẹ dìbò fáwọn, ó ní owó tí ó yẹ kí àwọn ọmọ yín fi lọ léèwé nìyẹn. Ẹ má complain o pé àkùngbá ti di 10 million ní 1 million. Ẹ má complain pé owó léèwé. Tẹ́ bá ti tún gba owó lélẹ̀, tẹ́ ti lọ dìbò, ó di pé a wà lójú kan náà.
Ẹ ṣe, àlejò wa. Gbogbo ẹ̀yin èèyàn ìlú, ọ̀rọ̀ tó kan aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n ènìyàn ti gbọ́ yìí. Ọmọ Balógun.
Ọba ìlú kan.
Ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ ìta ni wàá kàn báyìí.
Kò sẹ́ni tí ó kàn ó, kọ́ lọ́run ṣàánú wa lórílẹ̀‐èdè yìí ni.
Ẹ wo, a máa ṣe omi mú bí tí a dé yìí di ọjọ́ mi, ọjọ́ oore tí a tó gbé àlejò mi wá láti wá tàn mọ́lẹ̀ sí ní tó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n. Ọ̀nàdẹ́bù Olúwaṣèjìbòmí Akíndí òsì ẹlẹ́tí ń gbọ́rọ̀ lẹ́nu wọn látẹ̀ǹkan yìí. Àlejò wa, kó látẹ̀ǹkan o.
Ẹ máa ṣe gan, iléeṣẹ́ yín ò ní bàjẹ́.
Àmín o.
Ẹ máa pẹ̀ka sí ni o.
Àmín.
Òótọ́ ọ̀dẹ̀ ní jìnnà níbí.
Àmín o.
Inú wa dùn pa pè yín, ẹ wá.
Ẹ ṣe gan.
A máa rí yín bá.
Ǹjẹ́ bá tún pè yín, ṣé ẹ̀ tún jẹ́ wa ní kú?
Ó di dandan, iṣẹ́ ìlú là ń ṣe.
Ẹ̀sùn ojú òní tì yín.
Pẹ̀lú Ọlọ́run.
Ẹ dà, ẹyẹ èèyàn lú, ẹ má yí kúrò bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ ká dé òkè lọ́nà náà ká tó lọ sí abala tó kàn lórí ètò yìí. À ń bọ̀ wá.